TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
A kí yín káàbọ̀ sí ètò yín, ètò wa, Jẹ́ kí Bíbélì Sọ̀rọ̀, ètò tí ìjọ Kristi lóńdó àti ìjọ Kristi ní gbogbo tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ rẹ̀. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí kò yí padà, Fáṣọnù Victor, ajínrere Kristi. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín fún oore yín, fún ìwà láàyè yín àtọwọ́ agbára yín. A dúpẹ́ torí pé ẹ̀yin lẹ ń tọ́jú wa. Ògo, ọlá, agbára tí ń ní forúkọ yín títí láéláé. Ọlọ́run wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀ lónìí. Ẹ tàn mọ́lẹ̀ ọ̀rọ̀ yín sí wa lọ́kàn, bẹ́ẹ̀ ni kẹ́ gbàkóso gbogbo. Lórúkọ Jésù Kristi náà, Olúwa àti Olùgbàlà wa, àmín. A fi ògo, ọlá, agbára àti ìyìn fún Ọlọ́run ẹlẹ́dàá wa fún oore rẹ̀ àti fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ènìyàn gbogbo. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ènìyàn wa tí a jọ ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run papọ̀ nílé. A gbàgbọ́ pé ìbùkún àti ìwàláàyè Ọlọ́run ń bẹ lórí yín, yóò sì máa di mímọ̀ síwájú àtiwájú sí lórí yín lórúkọ Jésù, àmín. Tẹ́ ẹ̀ bá nígbàgbé, à ń kọ́ ẹ̀kọ́ kọ̀ọ̀kan lọ́wọ́ ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ. Kókó ẹ̀kọ́ náà sì ni Olúwa ti fi ìlànà rẹ̀ hàn wá. God has revealed his pattern. Olúwa ti fi ìlànà rẹ̀ hàn wá. God has revealed his pattern. A fẹ́ wo apá kejì. Ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ, a gbé ẹ̀kọ́ kalẹ̀ pé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lọ́lọ́run ti ń gbé àwọn oníṣẹ́, àwọn ìránṣẹ́ rẹ̀ dìde. Tó bá sì gbé wọn dìde láti ṣe ohun kan, á fi ìlànà fún wọn, á fi àpẹẹrẹ fún wọn. Fún bí àpẹẹrẹ, Ọlọ́run gbé Nóà dìde ní ìwé Genesis orí 6, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 9. Ọlọ́run fún ní iṣẹ́ láti ṣe ní ẹsẹ̀ 14 pé kó lọ kan igi góférì, bó ṣe bí ọkọ̀ náà bí ó ṣe máa fẹ̀ nìyí, bó ṣe máa gùn ní fèrèsé kan, olókè kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwé adẹ̀ríkà ní ìwé Genesis orí 6 ẹsẹ̀ 22, 6:22, pé Nóà ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ti pa láṣẹ fún. Bẹ́ẹ̀ náà la rí Ọlọ́run kọ sí Mósè nígbà tó lọ sórí òkè láti kọ́ àgọ́ àjọ fún ibi tí ó máa ti sin Ọlọ́run. Ọlọ́run sì fún Mósè ní ìlànà lórí òkè. Ní ìgbà tá a kíyèsí ìwé Ẹ́kísódù orí 25, 25, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 9, Ọlọ́run ń kọ sí Mósè pé ohun gbogbo tá a ti fi hàn lórí òkè, ó ní kó ṣe gẹ́gẹ́ bí a ti fi hàn ọ́. Nígbà tá a kíyèsí Exodus 25 verse 40, ìwé Ẹ́kísódù orí 25 ẹsẹ̀ 40, Ọlọ́run tún sọ fún Mósè pé kó má ṣe gbàgbé pé ohun gbogbo tá a ti fi hàn lórí òkè, ó ní kó ṣe é gẹ́gẹ́ bó tá a ti fi hàn. Àti rí kà pé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lọ́lọ́run jẹ́ Ọlọ́run ètò. Ọlọ́run sì ti fi gbogbo ètò rẹ̀ hàn fún àwọn ènìyàn tàbí àwọn àyànfẹ́ rẹ̀ ní àkókò wọn. So ní ọ̀sẹ̀ tó kọjá la dá dúró, tá a dá dúró sí ni pé Ọlọ́run ti fi ìlànà rẹ̀ hàn fún àwọn ènìyàn ní abẹ́ ìlànà ẹ̀kọ́ májẹ̀mú láéláé. Ó fi hàn fún Noah, ó fi hàn fún Mósè, wọ́n sì ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Ẹ ká tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí torí pé ẹ̀kọ́ yìí tẹ̀síwájú sí i. Ẹ àtúnkíyèsí àpẹẹrẹ Dáfídì, àkíyèsí àpẹẹrẹ Dáfídì nínú ìwé Króníkà kínní orí 28, First Chronicles 28, nígbà tá a kíyèsí verse 19, First Chronicles 28 verse 19, nígbà tá a kíyèsí òfin Ọlọ́run. Ọlọ́run fún Dáfídì ní àwòrán tàbí ìlànà tá a fi kọ́ tẹ́ḿpìlì fún Olúwa. Ẹ ká gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Kúrónìkà kínní orí 28 Ẹsẹ̀ 19, 19. Ó ní gbogbo èyí wà nínú ìwé láti ọwọ́ Olúwa ẹni tí ó kọ́ mi ní ti gbogbo iṣẹ́ àpẹẹrẹ yìí. Níbí yìí, Dáfídì ń sọ fún Sólómọ́nì pé bí ó ti kọ́ tẹ́ḿpìlì, pé gbogbo rẹ̀ wà nínú ìwé láti ọwọ́ Olúwa wá. Ìyẹn fi hàn pé bí Dáfídì yóò ṣe kọ́ tẹ́ḿpìlì fún Ọlọ́run, ó gba àkọsílẹ̀ ní ọwọ́ Ọlọ́run. Gbogbo ìlànà tí ó fi kọ́, àkọsílẹ̀ wà fún kí Sólómọ́nì kí ó ṣe gẹ́gẹ́ bí àkọsílẹ̀ iṣẹ́ náà láti ṣe. Dáfídì ń bẹ Sólómọ́nì pé Sólómọ́nì gbúdọ̀ kọ́ ilé náà gẹ́gẹ́ bí àpẹẹrẹ bí a ti kọ sílẹ̀ tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn fi hàn wá pé Ọlọ́run wa, Ọlọ́run ìlànà ni, tá a fi ìlànà rẹ̀ hàn wá, a sì fẹ́ kí a ṣe é gẹ́gẹ́ bí ìlànà tirẹ̀. So níbí yìí, a rí kà pé Ọlọ́run farahàn Noah, ó farahàn Mósè, ó sì farahàn Dáfídì nípa iṣẹ́ tí Ọlọ́run gbé ka iwájú wọn lábẹ́ májẹ̀mú láéláé. Wọ́n sì ṣe é gẹ́gẹ́ bí ìlànà náà èyí tí a fi hàn wọ́n. Ìbéèrè ni pé, ǹjẹ́ Ọlọ́run fi ìlànà nípa ìgbàlà, nípa ìjọsìn, nípa ẹ̀kọ́, ǹjẹ́ ó fi hàn àwọn Kírísítẹ́nì náà bẹ́ẹ̀? Ìdáhùn ni pé bẹ́ẹ̀ ni. Kókó ẹ̀kọ́ tá à ń gbéyẹ̀wò lọ́wọ́ ni pé Ọlọ́run ti fi ìlànà rẹ̀ hàn wá. God has revealed his pattern. Ọlọ́run ti fi ìlànà rẹ̀ hàn wá. Ẹ ká kíyèsí Pétérù kejì orí ìkíní. Pétérù kejì orí ìkíní, nígbà tá a kíyèsí ẹsẹ̀ ìkẹta, ká gbóhun tí Ọlọ́run kọ́ wa níbẹ̀. Ẹ ká kíyèsí Pétérù kejì orí ìkíní ẹsẹ̀ kẹta, ẹgbọ́n tó ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ó ń bí agbára rẹ̀, Ọlọ́run ti fún wa ní ohun gbogbo tí ń ṣe ti ìyè àti ìwà bí Ọlọ́run nípasẹ̀ ìmọ̀ ẹni tí ó pè wá nípa ògo àti ọlá ńlá rẹ̀. Ọlọ́run sọ fún wa nínú ọ̀rọ̀ Ọlọ́run pé àpọ́sẹ̀lì Pétérù sọ fún wa pé ó ní bí agbára rẹ̀, Ọlọ́run ti fi ohun gbogbo, ó ti fi ohun gbogbo hàn fún wa tó ní í ṣe pẹ̀lú ìyè àti ìwà bí Ọlọ́run. Ìyẹn túmọ̀ sí pé gbogbo ohun tọ́lọ́run fẹ́ mọ̀ pátá nípa ìgbàlà wa nípasẹ̀ Kristi, nípa ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ dó nínú rẹ̀, nípa ìsìn wa, ìsìn mímọ́ nínú májẹ̀mú tuntun, nípa ìjọ, gbogbo rẹ̀ pátá lọ́lọ́run ti fi hàn fún àwọn àpọ́sẹ̀lì Kristi. A sì ti kọ àkọsílẹ̀ rẹ̀ fún wa. Má jẹ́ ká gbàgbé, à ń sọ pé kókó ẹ̀kọ́ tá à ń gbéyàwó apá kejì ni pé Ọlọ́run ti fi ìlànà rẹ̀ hàn wá. God has revealed his pattern. So níbí yìí, ẹ̀sọ̀ Ọlọ́run kọ́ wa, Pétérù kejì orí kẹta, orí kìíní ẹsẹ̀ kẹta fi hàn wá pé ohun gbogbo tó ní nǹkan ṣe pẹ̀lú ìyè àti ìwà bí Ọlọ́run, òun láti fi hàn fún àwọn àpọ́sẹ̀lì Kristi, láti fi hàn wọ́n. Ẹ ká tún wo Tímótì kejì, Tímótì kejì, Second Timothy 3:16 àti 17, kàgbọ́n tọrọ Ọlọ́run sọ. Ẹ gbọ́ o, Tímótì kejì orí ìkẹta ẹsẹ̀ 16 sí 17. Ó ní gbogbo ìwé mọ́ ló ní ìmísí Ọlọ́run, ó sì ní èrè fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìtọ́ni, fún ìkọ́ni tí ó wà nínú òdodo. Ẹsẹ̀ 17, kí ènìyàn Ọlọ́run kí ó lè pé tí a ti múra sílẹ̀ pátápátá fún iṣẹ́ rere gbogbo. Ẹsẹ̀ Ọlọ́run yìí ó fi hàn wá pé gbogbo àkọsílẹ̀ ìwé mímọ́, gbogbo ẹ̀ pátá ló ní ìmísí Ọlọ́run, ó sì dáa fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìgbaniníyànjú sípa òdodo, kí ènìyàn Ọlọ́run bá lè pé tá a ti múra sílẹ̀ pátápátá fún iṣẹ́ rere gbogbo. Pétérù kejì orí kìíní ẹsẹ̀ kẹta àti Tímótì kejì orí ìkẹta ẹsẹ̀ 16, ẹsẹ̀ 16 sí 17, ó ń fi kọ́ wa pé ohun gbogbo tọ́lọ́run fẹ́ ká mọ̀ pátá, gbogbo ìlànà tọ́lọ́run fẹ́ ká mọ̀ pátá nípa ìgbàlà, Nípa ìjọ, nípa ìsìn, nípa ìgbé ayé àlàáfíà láti fi hàn fún àwọn àpọ́sítélì Kristi. Wọ́n sì ti fi hàn wá nípa kíkọ àkọsílẹ̀ fún wa. Ọlọ́run ti fi ìlànà rẹ̀ hàn wá nínú májẹ̀mú tuntun fún àwọn Kristẹni. God has revealed his plan to the Christians in the New Testament. Ntaari nìyí, ntaari nìyí. Ẹ ká máa wò wọ́n lẹ́yọ̀kọ̀ọ̀kan. Ǹjẹ́ Jésù Kristi ti kọ́ wa ní ẹ̀kọ́ ìgbàlà rẹ̀ bí? Ìjọ ti fi ìlànà hàn wá nípa ohun tọ́lọ́run fẹ́ ká gbà gẹ́gẹ́ bí ẹ̀kọ́ fún ìgbàlà? Ìdáhùn ni pé bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Kí ni Kristi kọ́ wa? Kristi ní ẹnikẹ́ni tó bá fẹ́ dẹni ìgbàlà nínú òun, ó gbúdọ̀ gbọ́, kó gbàgbọ́, kó ronúpìwàdà, kó fẹnu ara rẹ̀ jẹ́wọ́ pé Jésù Kristi ọmọ Ọlọ́run ṣe, kí a sì ṣe ìrìbọmi fún. Ìrìbọmi yìí tí à ń rí yìí kì í ṣe ìsàmì àgbélébù tàbí ìwọ̀nmiléni ní orí, bí kò ṣe sísin kí a sin wá pọ̀ pẹ̀lú rẹ̀, kí a sin wá sínú omi gẹ́gẹ́ bí àpẹẹrẹ ikú, sísìkú àti àjíǹde Jésù tá a rí náà. Ìwé Máàkù orí 16 ẹsẹ̀ 16, kí lọ́lọ́run sọ? Ẹgbọ́n tọ́rọ̀ Ọlọ́run sọ. Ó ní ẹni tí ó bá gbàgbọ́ tí a bá sì baptisi rẹ̀ yóò là, ṣùgbọ́n ẹni tí kò bá gbàgbọ́ yóò jẹ̀bi. Ìbéèrè ni pé ohun tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa ìgbàlà Ọlọ́run, ǹjẹ́ Kristi ti sọ fún wa bí? Ìdáhùn ni pé bẹ́ẹ̀ ni, ó ti sọ fún wa. Ohun tá a gbọ́dọ̀ mọ̀ fún ìgbàlà, bá ṣe dẹni ìgbàlà nínú Kristi, a ti fi hàn wá. Ohun tó sọ ni pé ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì wàásù rere fún gbogbo ẹ̀dá. 16, Mark 16:16. Ẹni tí ó bá gbàgbọ́ tí a sì baptisi rẹ̀ yóò là, ẹni tí kò bá gbàgbọ́ yóò jẹ̀bi. Ohun tí Bíbélì sọ ni fún ìgbàlà, ẹnikẹ́ni bá fẹ́ dẹni ìgbàlà nípasẹ̀ Kristi, torí pé Ọlọ́run ti fi ìlànà rẹ̀ hàn wá. God has revealed his plan or his pattern. Ó ti fi hàn fún wa. Ohun tí Kristi sọ yìí, ǹjẹ́ àwọn Kírísítẹ́nì àkọ́kọ́, ǹjẹ́ àwọn àpọ́sẹ̀lì Kristi, ǹjẹ́ wọ́n ṣe bẹ́ẹ̀? Ẹ kà lọ sí Ìṣe Àpọ́sẹ̀lì orí ìkejì. Ìṣe Àpọ́sẹ̀lì orí ìkejì, ká kíyèsí láti ẹsẹ̀ Acts chapter 2 verse 36, ká gbọ́n tọ́rọ̀ Ọlọ́run sọ. Ìṣe Àpọ́sẹ̀lì orí kejì ẹsẹ̀ 38, 36, ntọ́rọ̀ Ọlọ́run sọ ni. Ó ní ǹjẹ́ kí gbogbo ilé Ísírẹ́lì kí ó mọ̀ dájú pé Ọlọ́run ti fi Jésù náà tẹ́yìn kàn mọ́ àgbélébùú jẹ́ Olúwa àti Kristi. Ní ìgbà tí wọ́n gbọ́, ọkàn wọn gbọgbẹ́. Wọ́n sì sọ fún Pétérù òun àti àwọn àpọ́sítélì yòókù pé, ará, kí ni kí àwa kí ó ṣe? 38. Pétérù sì wí fún wọn pé ẹ ronúpìwàdà, kí a sì baptisi olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yín, ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. 39. Nítorí fún yín ní ìlérí náà, àti fún àwọn ọmọ yín, àti fún gbogbo àwọn ẹni tí ó jìnnà réré, àní gbogbo àwọn ẹni tí Olúwa Ọlọ́run wa ó pè. 40. Ó ní àti ọ̀rọ̀ púpọ̀ mìíràn ni ó fi ń jẹ́rìí, tí ó sì fi ń gbà wọ́n ní ìyànjú pé ẹ gba ara yín là kúrò nínú ìran àrékérekè yìí. Ẹ wo 41. Nítorí náà àwọn tó fi ayọ̀ gba ọ̀rọ̀ rẹ̀, a baptisi wọn ní ọjọ́ náà, a sì ka ìwọ̀n 2,000 ọkàn kún wọn. Mo ka Ìṣe Àpọ́sítélì orí kejì láti 36 sí 41 fún wa. Nípa ìgbàlà Ọlọ́run, Kristi ti kọ́kọ́ sọ̀rọ̀ ìgbàlà rẹ̀, ó ti sọ ohun tá a gbọ́dọ̀ ṣe láti dẹni ìgbàlà. Ọlọ́run ti fi ìlànà rẹ̀ hàn wá ní ti ìgbàlà Ọlọ́run. Ohun tá a rí nínú Bíbélì ni pé àwọn àpọ́sítélì Kristi wọ́n ṣe ohun tí Kristi sọ gẹ́gẹ́ bí àṣẹ, wọ́n ṣe é ní ọjọ́ Pentikọ́sì. Àwọn èèyàn wá, wọ́n gbọ́ ìyìn rere, ó gbọ́ wọn lọ́gbẹ́ ọkàn, wọ́n sì béèrè pé kí ni kí àwọn kí ó ṣe. Pétérù sì sọ pé ronú padà, ká baptisi olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ yín, ẹ̀yin ó sì gba ẹ̀bùn mímọ́. Wọ́n sì ṣe é ní verse 41. Ó ní àwọn tó fi ayọ̀ gba ọ̀rọ̀ rẹ̀, a baptisi wọn, a sì ka ẹgbẹ́ ìwọ̀n 2,000 ọkàn kún wọn ní ọjọ́ náà. Wọ́n ṣe ohun tí Kristi pa láṣẹ nípa ìgbàlà Ọlọ́run. Ohun tí Kristi pa láṣẹ sì dúró. Ìbaptisí kì í ṣe ìsàmì àgbélébùú, kì í ṣe wọn mi lé ní orí, bí kò ṣe agbúdọ̀ rí wa bomi gẹ́gẹ́ bí àpẹẹrẹ ikú, sísìnkú àtàjíǹde Jésù, èyí tí Jésù Kristi ṣe nínú ìwé Mátíù orí 3 ẹsẹ̀ 16. Bí ẹnikẹ́ni bá ń kẹ́kọ̀ọ́ pé ìbaptisí ò ní kankan ṣe pẹ̀lú ìgbàlà Ọlọ́run, ẹ̀kọ́ èké ló ń kọ́, kò kọ́ ẹ̀kọ́ Kristi. Kì í ṣe ohun tí Kristi sọ ní, kì í ṣe ohun táwọn àpọ́sítélì ṣe ní. Àwọn àpọ́sítélì nígbà táwọn èèyàn tó ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tọkàn wọn gbọgbẹ́, A pàṣẹ pé kí a kán ronúpìwàdà ká sì baptisi wọn, wọ́n sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Tá a bá fẹ́ dúró nínú ìlànà tí Jésù Kristi ti gbé kalẹ̀, a gbọ́dọ̀ ṣe ohun tọ́lọ́run pa láṣẹ, torí ohun tá a rí nìyí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ǹjẹ́ Ọlọ́run ti fi ohun tá a ó ṣe hàn wá nípa ìgbàlà Ọlọ́run? Ìdáhùn ni pé bẹ́ẹ̀ ni, a ti fi ẹsẹ̀ wa múlẹ̀ nínú ọ̀rọ̀ Olúwa. Ǹjẹ́ Ọlọ́run ti fi ìlànà ìsìn hàn wá nínú ìlànà ìsìn májẹ̀mú tuntun? Ìdáhùn ni pé bẹ́ẹ̀ ni. Ní ìgbà tá a kíyèsí ìṣe àpọ́sítélì orí 2, ní ìgbà tá a baptisi àwọn ènìyàn tán ní ìṣe àpọ́sítélì orí 2, ẹsẹ̀ 41, 41 verse 42, bẹ́ẹ̀ ni wọ́n ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ àwọn àpọ́sítélì. Ẹ̀kọ́ àwọn àpọ́sítélì ni wọ́n ń tẹ̀síwájú nínú rẹ̀. Ẹ̀kọ́ àwọn àpọ́sítélì jẹ́ ẹ̀kọ́ tí Kristi kọ́ wọn. Ẹ̀kọ́ tí Kristi kọ́ wọn ni wọ́n sì ń tẹ̀síwájú nínú rẹ̀, ní ìdàpọ̀, ní bíbu àkàrà àti nínú àdúrà. Verse 47, ó ní wọ́n yìn Ọlọ́run, wọ́n sì ní ojú lọ́dọ̀ ènìyàn gbogbo. Olúwa sì yàn kún ìjọ lójoojúmọ́ àwọn ẹni tí à ń gbàlà. Bí ìjọ májẹ̀mú tuntun ṣe bẹ̀rẹ̀ sí ń jọ́sìn sí Ọlọ́run nìyí. Wọ́n ń kẹ́kọ̀ọ́ àwọn àpọ́sítélì, wọ́n ń dúró nínú ìdàpọ̀, wọ́n ń dúró nínú bíbu àkàrà, Lord's Supper, èyí tó ń ṣe lọ́jọ́ kìíní ọjọ́ ọ̀sẹ̀ tí kìí ṣe ẹ̀kan lọ́dún. Wọ́n sì ń tẹ̀síwájú nínú àdúrà gbígbà sí Ọlọ́run ẹlẹ́dàá wọn. Wọ́n sì ń kọrin mímọ́ sí Olúwa. Acts 2:47, wọ́n yin Ọlọ́run, wọ́n sì lójú lọ́dọ̀ ènìyàn gbogbo. Olúwa sì yàn kún ìjọ lójoojúmọ́ àwọn ẹni tí à ń gbàlà. Bí ìjọ májẹ̀mú tuntun ṣe bẹ̀rẹ̀ ní ẹyọ kan ní. Ìjọ Ọlọ́run ti fi ra rẹ̀ hàn wá nípa ìjọ bí? Ìdáhùn ni pé bẹ́ẹ̀ ni, Ọlọ́run ti fi ra rẹ̀ hàn wá nípa ìjọ. Kọ́ríńtì kínní orí 3 ẹsẹ̀ 11, bẹ́ẹ̀ ni kò sí ìpìlẹ̀ tẹnikẹ́ni lè fi lélẹ̀ ju tí a ti fi lélẹ̀ lọ, tí ń ṣe Jésù Kristi. Jésù Kristi ti fi ìpìlẹ̀ ìjọ rẹ̀ lélẹ̀. Ní Matthew 16:18, Kristi sọ pé ìwọ ni Pétérù, lórí àpáta yìí lèmi yóò kọ́ ìjọ mi lé, ẹnu ọ̀nà ipò òkú kì yóò sì lè borí. Ẹ máa wo Bíbélì náà, Matthew 16 verse 18. Jésù sọ fún Pétérù pé ìwọ ni Pétérù, lórí àpáta yìí lèmi yóò kọ́ ìjọ mi lé, ẹnu ọ̀nà ipò òkú kì yóò sì lè borí rẹ̀. Kristi ti gbé ìjọ rẹ̀ kalẹ̀. Kristi ti gbé ìjọ rẹ̀ kalẹ̀. Ìjọ Kristi ni ohun tó gbé kalẹ̀. Ní ìgbà tá a kíyèsí ìwé Róòmù orí 16 ẹsẹ̀ 16, Paul sọ pé ẹ fi ìfẹnukẹnu mímọ́ kí ara yín, gbogbo ìjọ Kristi ń kí yín. 17, ó ní ará ẹ̀mí bẹ̀ yín, ẹ máa ṣọ́ àwọn tí ń ṣe ìyapa àtàwọn tó mú ohun ìkọ̀sẹ̀ wá lòdì sí ẹ̀kọ́ tí ẹ ti kọ́, kí ẹ sì kúrò ní ìsọ̀ wọn. Nítorí àwọn tó rí bẹ́ẹ̀, 18, kò sí Jésù Kristi Olúwa wa bí kò ṣe ikùn ara wọn. Ọ̀rọ̀ rere àti ọ̀rọ̀ dídùn dídùn ni wọ́n fi ń pa àwọn tí kò mọ méjì ní ọkàn dà. Ǹjẹ́ Ọlọ́run ti fi ra rẹ̀ hàn wá nípa ìjọ bí? Ìdáhùn ni pé bẹ́ẹ̀ ni. Ìjọ májẹ̀mú tuntun bẹ̀rẹ̀ ní ọjọ́ Pẹ́tíkọ́sì ní Jerúsálẹ́mù ní ìṣàpọ́sílẹ̀ orí 2. Ìjọ yìí ló fẹ́ lọ sí Judea, ló fẹ́ lọ sí Samaria, ló fẹ́ lọ sí gbogbo orílẹ̀-èdè àgbáyé. Ìjọ yìí ta ló ní? Kristi ló ní. Ǹjẹ́ Kristi sọ pé kí a tún gbé òmíràn kalẹ̀ yàtọ̀ sí tóun ti gbé kalẹ̀? Rárá, Kristi ò pa wá láṣẹ bẹ́ẹ̀. A rí i pé gbogbo ìyapa tí ń bẹ nínú ìsìn lónìí ní irú èmi ni Paul, èmi ni Apollo, èmi ti Kéfà, èmi tó ní irú, kì í ṣe ìfẹ́ Jésù, kì í ṣe ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run fẹ́ ká ronúpìwàdà, ká kúrò nínú ìjọ ènìyàn, ká padà sínú ìjọ Kristi tá a bá nínú Bíbélì, tá a sì rí àpẹẹrẹ rẹ̀ nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa. Ǹjẹ́ Kristi ti fira rẹ̀ hàn wá báwọn ṣe máa gbé ìgbé ayé àlàáfíà nínú rẹ̀? Bẹ́ẹ̀ ni, ó ti fira rẹ̀ hàn wá, ó ti sọ ohun tá a gbọ́dọ̀ máa ṣe. Nígbà tá a kíyèsí Pétérù kejì orí 1 ẹsẹ̀ 5 sísàlẹ̀, ó ti ní ká fi ìwà rere kún ìgbàgbọ́, ká fi ìwà pẹ̀lẹ́, ìfẹ́ ara, ká fi kún ìgbàgbọ́ wa. Gbogbo nǹkan wọ̀nyí lọ́lọ́run ti kọ́ wa bá a ṣe lè gbé ìgbé ayé àlàáfíà. Ǹjẹ́ Jésù Kristi kọ́ wa lẹ́kọ̀ọ́ tá a gbọ́dọ̀ bọlá fún, tá a gbọ́dọ̀ tẹ̀síwájú nínú rẹ̀? Bẹ́ẹ̀ ni, ohun gbogbo tọ́lọ́run fẹ́ ká mọ̀ pátá nípa ẹ̀kọ́ rẹ̀ ló ti kọ́ wa. Ó wá kì wá nílọ̀ ní ìwé Jòhánù kejì, Second John verse 9. Ó ní ẹnikẹ́ni tó bá rí kọjá tí kò dúró nínú ẹ̀kọ́ Kristi kò gba Ọlọ́run. Ẹni tó bá dúró nínú ẹ̀kọ́, òun ni ó gba bàbá àti ọmọ. Gbogbo ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ dúró nínú rẹ̀ gbọ́dọ̀ jẹ́ ẹ̀kọ́ Kristi, torí pé ìgbà Kristi la wà yìí. Ǹjẹ́ Ọlọ́run ti fira rẹ̀ hàn wá Nípa ilé ológo tá à ń lọ? Bẹ́ẹ̀ ni, ó ti fira rẹ̀ hàn wá. Jòhánù orí 14 ẹsẹ̀ 1, Jésù sọ fún àwọn ọmọlẹ́yìn rẹ̀ pé, ó sì sọ fún àwọn náà pé, ẹ má sì jẹ́ kí ọkàn yín kó dàrú, ẹ gba Ọlọ́run gbọ́, kẹ́ sì gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà níbẹ̀. Ó ní tí ìgbà ti rí díẹ̀, mi kì bá ti sọ fún yín. Ó lè mi lọ pèsè àìsílẹ̀ fún yín. Tí èmi bá lọ pèsè àìsílẹ̀ fún yín, mi ò padà wá wá mú yín lọ sọ́dọ̀ alára mi tìkálára mi. Jésù ti sọ bí ilé ológo tá à ń lọ. Ó sì ti sọ bá ṣe múra sílẹ̀ fún ilé ológo náà. Ó sì ti fi àlàyé ilé ológo wé wúndíá márùn tó múra sílẹ̀ àti wúndíá márùn tí kò múra sílẹ̀. Ó ti fi hàn wá. Ohun gbogbo tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa ìyè àti ìwà bí Ọlọ́run ló ti fi hàn wá. Ẹ jẹ́ ká padà ká wádìí ohun tí Bíbélì gbé kalẹ̀ fún ìlànà, fún àṣẹ. Tá a bá padà sínú ọ̀rọ̀ Ọlọ́run, á rí ohun tọ́lọ́run gbé kalẹ̀ fún àṣẹ. Ohun gbogbo tọ́lọ́run fẹ́ ká mọ̀ pátá ló ti fi lànà rẹ̀ hàn wá. Ọlọ́run fẹ́ ká gbé òmíràn dìde, ká gbé òmíràn kalẹ̀. Ohun tọ́lọ́run fẹ́ ká mọ̀, ó ti fi hàn wá. Ọlọ́run fẹ́ ká tẹríba fún ìlànà rẹ̀. God wants us to obey his pattern. Ó ṣe pàtàkì fún wa láti ṣe bẹ́ẹ̀. Ẹgbọ́n tí ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 17 kọ́ wa. Romans chapter 6 verse 17. Ẹgbọ́n tí ó kọ́ wa, 6:17. Ẹgbọ́n tọ́rọ̀ Ọlọ́run sọ. Ẹgbọ́n o. Ó ní ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run pé bí ẹ̀yin ti jẹ́ ẹrú ẹ̀ṣẹ̀ rí, ẹ̀yin jẹ́ olùgbọ́ràn láti ọkàn wá sí àpẹẹrẹ ẹ̀kọ́ tí a fi fún yín, tí a fi lé yín lọ́wọ́. Àpẹẹrẹ ẹ̀kọ́, pattern of doctrine. Kí ni àpẹẹrẹ ẹ̀kọ́ tá a ti fi lé àwọn tó gba Ọlọ́run gbọ́ nípasẹ̀ Kristi lọ́wọ́? Àpẹẹrẹ ẹ̀kọ́ náà ni ẹ̀kọ́ Kristi. Ó ní ẹ̀kọ́ Kristi, àpẹẹrẹ ẹ̀kọ́ tá a ti fi lé lọ́wọ́, ẹ̀kọ́ Kristi ni, tó nìkan ṣe pẹ̀lú ẹ̀kọ́ ìgbàlà Ọlọ́run, ẹ̀kọ́ ìjọ, ẹ̀kọ́ ìjọsìn, ẹ̀kọ́ tó nìkan ṣe pẹ̀lú ètò ìdarí nínú ìjọ. A gbọ́dọ̀ rìn nínú ìlànà Ọlọ́run. We must walk by God's pattern. A gbọ́dọ̀ rìn nínú ìlànà Ọlọ́run torí pé Ọlọ́run sọ pé a gbọ́dọ̀ rìn nínú ẹ̀. A gbọ́dọ̀ rìn nínú ìlànà tó yàtọ̀ sí ti Ọlọ́run. Kí nìdí tá a gbọ́dọ̀ rìn nínú ìlànà Ọlọ́run? Ìwé Fílípì orí 3, Fílípì orí 3, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 17, ó kọ́ wa lẹ́kọ̀ọ́ pé a gbọ́dọ̀ rìn nínú ìlànà tí Ọlọ́run ti gbé kalẹ̀ fún wa. Fílípì orí 3 ẹsẹ̀ 17, kí ni Ọlọ́run sọ fún wa? Ó ní, ará, ẹ jùmọ̀ ṣe àfarawé mi, kí ẹ sì ṣe àkíyèsí àwọn tí ń rìn bẹ́ẹ̀, àní bí tiwa tá a fún wa fún àpẹẹrẹ. A gbọ́dọ̀ tẹ̀lé àpẹẹrẹ àwọn àpọ́stélì. Eléyìí ṣe pàtàkì. A gbọ́dọ̀ di ẹ̀kọ́ ìlànà náà mú. Must hold fast to the pattern of sound words. Tímótì kejì, kí ni Tímótì kejì orí 1 ẹsẹ̀ 13, kí ni ó kọ́ wa? Ẹgbọ́n tọ́rọ̀ Ọlọ́run sọ. Ó ní di àpẹẹrẹ àwọn ọ̀rọ̀ tí ó yè kooro tí ìwọ ti gbọ́ lọ́dọ̀ mi mú nínú ìgbàgbọ́ àtìfẹ́ tí ń bẹ nínú Kristi Jésù. Ó ṣe pàtàkì fún wa láti dì mú ohun ẹ̀kọ́ ta rí nínú ìlànà àti ẹ̀sìn Kristi. A gbọ́dọ̀ dì mú, a gbọ́dọ̀ rìn, a gbọ́dọ̀ ṣe ohun gbogbo nínú ìlànà náà tí Olúwa ti gbé kalẹ̀ fún wa. A gbọ́dọ̀ ṣe ohun gbogbo nínú ìlànà náà tí Olúwa ti gbé kalẹ̀ fún wa. Tá à ń sọ ni pé Ọlọ́run ti gbé ìlànà rẹ̀ kalẹ̀. Ó ti gbé ìlànà rẹ̀ kalẹ̀ nípa ìgbàlà Ọlọ́run tá ò lè yí padà. Ó ti gbé ìlànà rẹ̀ kalẹ̀ nípa ìsìn mímọ́ Ọlọ́run tá ò lè yí padà. Ó ti gbé ìlànà rẹ̀ kalẹ̀ nípa ìjọ tirẹ̀ tá ò lè yí padà. Ó ti gbé ìlànà rẹ̀ kalẹ̀ nípa ohun gbogbo tó nìkan ṣe pẹ̀lú ìyè àti ìwà bí Ọlọ́run tá ò lè yí padà. Kò sí nǹkan tá a lè ṣe lòdì sí òtítọ́, ṣùgbọ́n fún òtítọ́. There is nothing we can do against the truth but for the truth. A gbọ́dọ̀ padà sínú ìlànà náà tá a bá lọ́wọ́ àwọn àpọ́sítélì. Jésù ti gbé ìjọ rẹ̀ kalẹ̀. Ó ti gbé ìjọ rẹ̀ kalẹ̀. Kò fẹ́ ìyapa. Bó lè jẹ́ pé ìyapa pọ̀ nínú ìsìn lónìí, ṣùgbọ́n Ọlọ́run pè wá ká kúrò nínú ìyapa, ká padà sínú ẹ̀kọ́ mímọ́ tàrí lọ́wọ́ àwọn àpọ́sítélì. Kí a tó dáni dúró, ẹ ká wo ìkìlọ̀ tí Jòhánù kínní orí 4 ẹsẹ̀ 6 kọ́ wa. Jòhánù kínní orí 1 Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 6, ẹgbọ́n tọ́rọ̀ Ọlọ́run sọ. Ó ní ti Ọlọ́run ni àwa, ẹni tó bá mọ Ọlọ́run ó ń gbọ́ tiwa, ẹni tí kò bá sì ṣe ti Ọlọ́run kò gbọ́ tiwa. Nípa èyí ni àwa fi mọ ẹ̀mí òtítọ́ àti ẹ̀mí èké. Bí ẹnikẹ́ni ò bá tẹ́tí sí ẹ̀kọ́ àwọn àpọ́sẹ́lì gẹ́gẹ́ bí ó ta rí nínú ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ mímọ́ Olúwa yìí, First John chapter 4 verse 6, a sọ fún wa pé kò mọ Ọlọ́run. Ẹni tó bá ń gbọ́ ẹ̀kọ́ tó dó nínú ẹ̀kọ́ àwọn àpọ́sẹ́lì, òun ló mọ Ọlọ́run. Ẹ̀yin ènìyàn wa nílé, ẹ jẹ́ á jọ padà sínú ẹ̀kọ́ Bíbélì, ká jọ padà sínú ìjọ Kristi, ká padà sínú ìsìn mímọ́ tá a gbé kalẹ̀, ká padà sínú ètò ìgbàlà Ọlọ́run, ká padà sínú ẹ̀kọ́ ìgbé ayé àlàáfíà àti ìgbé ayé mímọ́, ká padà sínú ohun gbogbo tó ti gbé kalẹ̀ fún wa tó nìkan ṣe pẹ̀lú ìyè àti ìwà bí Ọlọ́run, ká padà sínú Kristi, ká padà sínú ìjọ rẹ̀ tó gbé kalẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Àdúrà wa àti ẹ̀bẹ̀ wa sí Ọlọ́run ni pé Olúwa yóò kọ́ wa mọ̀ ọ́ ṣe, yóò sì tàn mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀ sí wa lọ́kàn láti máa ṣe ohun tó wù ú lọ́jọ́ ayé wa gbogbo. Olúwa yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Tẹ́ bá fẹ́ ìbéèrè tàbí ẹ̀bẹ̀ fún àdúrà, àwọn nọ́mbà tẹ́ ó pè wá sí nìyí: 08057444902 tàbí 08065717023, 08057444902 tàbí 08065717023. Kí àlàáfíà àti wà láàyè Ọlọ́run kí ó máa bá wa gbé, kí ó sì ràn wá lọ́wọ́ láti ṣèfẹ́ rẹ̀, láti padà sójú ọ̀nà rẹ̀ tó ti gbé kalẹ̀ nínú Bíbélì, láti máa rìn, torí pé à ń pe gbogbo ìran ènìyàn padà sínú ìrìnàjò ìgbàgbọ́ tàrí àpẹẹrẹ rẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Olúwa yóò fún wa ṣe lórúkọ Jésù. Àmín.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.